Celebrating a birthday at any age is a special event. A 70th birthday is extra special. This is a significant milestone in life one should be happy about. Senator Adegbenga Sefiu Kaka celebrating 70 was a joyful moment as the creme de la creme of the society were present at Ijebu-Igbo, Ogun State recently to celebrate with him. The chief missioner of Ansarudeen Society in Ijebu Land, Alhaji Mustapha Kehinde Oredipe, gave a brief admonition.
Bàbá wa Kaka, wọ́n fi ìṣesí wọn, wọ́n ti ṣe wá sí gbogbo ẹgbẹ́ wájú ọlọ́lá o, wọ́n ti ṣe wá sí gbogbo ẹgbẹ́ wájú olóṣèlú. Wọ́n ní àwọn ìwà ọ̀gbọ́n lára, gbogbo ẹni tí ò bá ti ní ìwà lára kò pé lè.
من علامة السعادة.
Àwọn ẹ̀ka yìí, mo bá yà wọ́n gbọ́, mo bá yòókù lẹ̀.
من علامة السعادة.
Wọ́n ní àwọn ọmọ dúpẹ́ bí ní bàbá àjà.
الله.
Mo fẹ́ kí wọ́n gbọ́rọ̀ yìí. Ẹgbẹ́ sọ̀rọ̀ wà gbọ́.
من علامة السعادة.
Mo gbọ́, mo fẹ́ kí wọ́n gbọ́rọ̀.
الله.
Bàbá ẹ̀yin
في عملك خير من مقامك يا أخي.
bàbá ẹ̀kẹ́ta mo kí bàbá títí lẹ́nu.
يدوم بل مقامك ينفد.
Gbogbo ọ̀tá bá ń bọ̀ wí, ẹ bá ń ṣàlọ́ wá gbọ́rọ̀.
الله أكبر.
Ẹ ṣàlọ́ wá gbọ́rọ̀.
الله أكبر.
Ọlọ́run wá wọlé gbogbo láyéláyé tó wà níbí. Ọlọ́run dá gbogbo ọdún tó kù tẹ́ máa lò láyé ẹ̀ ní ìbànújẹ́ lò.
آمين.
Ẹ̀ ní ìbànújẹ́ lò. Ẹ̀ ní ìbànújẹ́ lò.
آمين.
Ẹ jẹ́ wá bí àyà kan sí bàbá wa ti máa.
آمين.
Bí àyà kan sí kí wọ́n
أعوذ بالله من الشيطان الرجيم.
gbogbo tẹ́ ẹ ṣe yìí. Àhá àhá àhá.
بسم الله الرحمن الرحيم.
Onímọ̀ ní ọ̀sán yàrá.
من عمل صالحا فليتقي
Gbogbo ẹni bá wá sáyé, gbogbo ẹni bá wá sáyé, tó bá jẹ́ dáadáa lọ́yàn láyò, tó ní dáadáa ṣe ní àyè tó lọ́wọ́ fi sí, ó jẹ́ olóṣèlú, ó jẹ́ olówó, ó jẹ́ businessman, gbogbo mílíọ̀nù tó bá wà tó bá lè rí dáadáa ṣe lọ́kùnrin àbí lóbìnrin, wàá wà wọ̀ mí.
وهو مؤمن.
Ìwọ ọmọ ní ìwúrí o, wọ́n ní ọlọ́wọ́. Gbogbo ẹni táyé bá ṣàǹfààní lára ẹ̀ ní ọlọ́run, wọ́n lọ láti ṣe.
ولنرينه آيات طيبة.
Ẹ̀gbọ́n ọlọ́run wí ọlọ́run nínú ẹni bẹ́ẹ̀.
ولنرينه آيات طيبة.
Ayé ìtàkùn yìí bàtà. Ọlọ́run kò ní lu ayé rádaràda, yóò fi ìdùnnú lu ayé, yóò lu ayé pẹ̀lú rọrùn.
الله.
Ọkọ̀ yín balẹ̀. Kò sí ohun tó tó ìfọ̀kànbalẹ̀ láyé. Ọkọ̀ yín balẹ̀ pẹ̀lú gbogbo tọ́lọ̀ ṣe fún yín, nítorí pé ẹ dúró pẹ̀lú Ọlọ́run, kò sí tó wà lẹ́rù.
ولنجزينهم أجرهم.
Ẹ lè rìn lọ́sàn-án, ẹ lè rìn lọ́sàn-án, ẹ lè rìn lóru. Kẹ́lì náà kó gbogbo àwọn ọlọ́lá lọ́gbọ̀n. Kí ló mú wọn tí wọ́n kọ́ lọ́pàá sẹ́yìn? Kí ló mú wọn tí wọ́n kọ́ bọ́dígàdì sẹ́yìn? Nítorí pé iṣẹ́ wọn ò mọ́ ni. Àwọn iṣẹ́ ọwọ́ tí ń wọ́n ló jẹ́ kí ẹ lè máa rìn láti tó wù ní láì ní security. Ọlọ́run lè fi ṣe security torí pé àárẹ̀ àtọ́lọ́run dà sọ̀rọ̀ àrùn òkúta. Wọ́n bẹ̀rẹ̀ sí ẹ̀ka àbáyọ ṣètò. Assalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
The Chief Imam Ijebuland, Salaudeen Ayanbadejo, prayed for the celebrant and also appreciated his humanitarian gesture to the society.
Ọlọ́run ló fún yín ṣe o. Ẹ bá fojú wẹ̀yìn ká wo ìgbésí ayé.
Alhamdulillah.
Ẹni pé tọ́lọ́run bá fún ṣe kò ní ṣe láéláé.
Inshallah.
Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ní mọ́ lára àwọn pàtàkì lọ. Ẹni tí òun gbàgbé alágbára nínú yín, kì í ṣe ẹni tó lè wá ẹni mẹ́wàá jà lẹ́ẹ̀kan ṣo. Kì í ṣe ẹni tó lè gbé àpò sìmẹ́ǹtì 10 lẹ́ẹ̀kan ṣo. Alágbára nínú yín lẹ́yìn ìjọ mi, òun lẹni tó nípa ìbínú. Tó nípa ìbínú káwọn tó Ẹ̀yin bàbá tí ẹ bẹ́ẹ̀, ẹ̀yin ní Ìjẹ̀bú Igbó. Tó bá sọ̀rọ̀ sẹ́nẹ́tọ̀ lákìlẹ̀ Ìjẹ̀bú, mo rò pé sẹ́nẹ́tọ̀ kan péré ní òwò látọ̀dọ̀ yín. The first senator in 1979, olúwa ti Rẹ́mọ, ìgbà tí bàbá wa ọ̀nàbàjọ́ ṣe gọ́ọ̀nà, wọ́n lọ mú sẹ́nẹ́tọ̀ yìí, wọ́n pè ní Sẹ́nẹ́tọ̀ Adéyíká tó ń sọ lẹ́yìn lọ́dún sẹ́nẹ́tọ̀ yìí. Gbogbo sẹ́nẹ́tọ̀ tó kọ̀ pátápátá ní gbogbo ẹ̀yìn gbogbo ẹ̀ lọ́wọ́. Gbogbo sẹ́nẹ́tọ̀ lákìlẹ̀ yìí, ìkànnì péré wá láti àgọ́ òye kan fi síbí ẹ̀. Ọlọ́run ló fún yín ṣe, Ọlọ́run ló kà yín fún. Ọlọ́run ló kọ́ yín lé, Ọlọ́run sì ní yẹ̀yẹ́ yín láéláé.
Àmín.
Ọlọ́run tó gbé yín ga, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ jábọ́ láéláé.
Àmín.
Ọlọ́run lórúkọ Ọlọ́run bá bẹ̀ yín. Ọjọ́ ìbílẹ̀ ṣe lé nìyí. Àwọn kan lọ́jọ́ bí yín lọ́kọ̀. Wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run tipẹ́tipẹ́.
Ẹ̀dá wa, ẹ̀dá wa ó, ẹ̀dá wa mọ̀, ẹ̀dá wa ló bọ̀tọ̀ ayé. Eré ò lápọ̀ wá yóò ṣe.
Akájọ máa
Eré ò lápọ̀ wá yóò ṣe.
lò
Lórí o, eré ò lápọ̀ wá yóò ṣe.
akájọ máa lò
Eré ò lápọ̀ wá yóò ṣe.
akájọ máa lò.
Eré ò lápọ̀ wá yóò ṣe.
Ọmọ alájà ìyá Adébísí akájọ máa lò.
Eré ò lápọ̀ wá yóò ṣe.
Ọlọ́run kájà ìdí ilé ìwà kájà.
The chairman of lecture and book presentation, Engineer Titi Omo-Etu, gave the opening speech.
I welcome all men and women of goodwill who are with us this morning to celebrate one of our own, our brother, our friend, and a distinguished son of Ijebu-Igbo. For me personally, it is a privilege to be among you for a purpose which identifies us as a people known for cherishing humility, integrity, and a commitment to doing great when we are called to serve the fatherland. I thank Dr. T.M. Salisu and his committee, which, having worked assiduously to birth these events, also considered me deserving of chairing this segment of the celebrations. I have talked to several people who have first-hand knowledge of our celebrant, distinguished Senator Alhaji Sefiu Adegbenga Kaka, in all his service signposts, either as commissioner in our state or as the deputy governor of our state or as a senator who represented our state in the National Assembly. I came to a conclusion that we have a role model to point at for our generation and also for future generations. I consider it equally thoughtful of the Dr. Salisu Committee to have chosen a recurring sore thumb of our checkered hand in our developmental history, a subject that seems to have defied solutions, the public electricity service conundrum. As the subject of today's lecture and discourse. More importantly, is the choice of a tested, proven, and thoroughly cooked engineer in the person of Engineer Abayomi Adebisi, Fellow to the Nigerian Society of Engineers.
The guest lecturer, Engineer Abayomi Adebisi, retired director, Renewable Energy and Power Access, lecture on processing energy in getting power, from where electricity started with kerosene power plant to the present day.
Energy has to do with capacity to do work. And power is the rate of doing work. They are two different things, but we use them interchangeably. Give me energy, I will give you power. Energy is like the raw material. Power is the process. And then when you give me energy, I process it, it will give you power. So the first allusion. The second one is that electricity is very complex. Everything about electricity is imagination, is imaginary. Even in its nature and in its studies. Everything about electricity you have to imagine. It's only in electrical engineering you have complex numbers. Fortunately, my chairman can attest to that. You always deal with imaginary things. Give a cable on the ground, you will not know whether it is carrying current or not. The only way you can know is when you touch it. It may be too late to give us the report that there is current flow in that wire. If indeed there is. So everything about electricity is complex. It is imaginary in nature and in studies. Yes, the next one. There is a delicate balance between demand and supply. Any imbalance on either side results in a system collapse. What you generate must equal to what you are using. If any one falls short, the system will collapse. So at all times, there must be balance, a real-time balance. There should not be any mistake of one is just 1 second or 2 minutes off, it will collapse. The other one is that the market structure of electricity is not normal. It's different from the normal one. When you go to the market, you have to go with your money and you have to pay before you purchase. But in the case of electricity, it is when after you have used electricity that you pay. Payment is after use. It's not, it's an abnormal market because you are dealing with imaginary things. The last one. Electricity, especially in the Nigerian power sector, follows the saying of the elders. Wọ́n lámùkùn ẹrù ẹ̀yìn máa wọ̀ ó lẹ̀wò láti sàlẹ̀. It's like a K-legged man carrying a load, and the load is tilted. And you say, man, your load is tilted. Look at me from above. And that's why we are going the historical perspective of electricity.
The other part of the event was book presentation, whereby remarks and royal blessings were given by Kabiyesi Alayeluwa Oba S.K. Adetona, represented by Oba Yinusa Adekoya Dagburewe of Idowa.
But he sat down, some people wrote it for him. Kásá ti dé ọjà, kárọ̀rùn bá débẹ̀, ìyẹn ló pọ̀ jù. In fact, Gbénga fúnra ẹ̀, ó tó ìwé ṣe, pé kò dẹ̀ ní ṣe látijọ́ yìí, ó wà lẹ́nu. Nítorí pé Senator is an outspoken politician. I always like him for his speech. There is no prayer he won't say and he won't look at your face when he's saying it. Well, tọmọdé bá ń rí títí títí tí kébà ṣe bákan gbogbo orílẹ̀ sí, I think he is now taking it easy. So maybe that propelled him to write this book. Once again, we congratulate you, Baba Awujale said we congratulate you. Ọ̀dà fẹ́ sọ nípa ìwé, àwa fúnra wa àti ìrí Is a very versatile and erudite engineer to politician. Lẹ́ẹ̀kan sí, bàbá Awùjalẹ̀ ní ká sọ fún ẹ, sẹ́nítọ̀, pé birthday tó ṣe láti on the 13 sí èní, pé wàá rí bá ti ṣe o. Bàbá Awùjalẹ̀ ní wàá rọ̀nà gbégbá o. Wọ́n ká sọ̀rọ̀ fọ gúnugún ìkúrèwé wọ́ọ̀yẹ́ mi kúrèwé. Wọ́n ká sọ̀rọ̀ fọ etí rẹ̀ méjì o. Ìgbọ̀n rẹ̀ máa wà ní o. Pé màá bógiri rẹ̀ o. Pé màá rá ògiri náà bàtà. Pé kẹ̀mà gbókòrókò máa wà lé. Ẹ kọ̀ọ̀kan wọ́n sọ rẹ̀ fọ ojú jọra rẹ̀ ìgbìmọ̀ ara yé mú. Ó di lọ́mọ kó ń kó jẹ ọmọ tiẹ̀ àná ọmọ ẹlòmíì òun kò ní ṣe wọ́n. Bàbá Awùjalẹ̀ ní ká sọ fún pé gbogbo àti ọ̀sẹ̀ rí ṣeré kàlẹ́ tí ká sọ fún òun dídá wọn lórí rẹ máa ìjọ ṣeré kàlẹ́ o. Nǹkan máa ṣe wọ́n o. Tí wọ́n fi pẹ́ ẹlẹ́láyé lọ o. Ẹ bàbá Awùjalẹ̀, he told us wípé ọmọ àwọn lẹ́yìn àtàwọn ògbóǹtarìgì tó jókòó sọ̀rọ̀ yẹn Olúsànyà àti Professor Oye wọ́n máa rẹ ọba olùkẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ rẹpẹtẹ. So ẹni ọmọ Awùjalẹ̀ lẹ́kẹ̀ àtúbọ̀ ṣe àtúbọ̀ dé ilé fún wa kálẹ̀ o. Aládàá aláya o, wọ́n ní ṣe o. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin ẹbí ọwọ́ sá ẹbí owó rẹ̀ wá bí àdúpẹ́ lọ́wọ́ yín pé wá bá Sẹ́nitọ́ Gbẹ́ngà Kàkà ṣe birthday. Ẹ̀yin aláyíwá, ẹ̀yin bàbá tẹ́ jókòó, ẹ àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ pé ẹ bá wọ́n bá Y.O. Adékọ̀yà Dàkúrèwé ti ìlú Ìdọ́wà, representing the Awùjalẹ̀ of Ijebuland. I hereby present those books there and commit it to everybody to pick a copy so that by the time you go through it, well, it is a very voluminous book, very heavy. I don't know the weight, but it's voluminous, which means you are going to have a lot of knowledge gained from this book. As I've said, I, on behalf of the Awùjalẹ̀ of Ijebuland, I present this book in the name of Allah to everybody to buy, to read, and to get something from the book. Once again, I thank you.
The book was reviewed by Professor Mrs. Bola Akeredolu Ale.
I start with my introduction. The book is divided into three sections. The first section is the author's portrait of Senator Adegbenga Sefiu Kaka in words, with copious reference from Along the Way, a profile in Abiding Faith, his 50th birthday biography. The second section is a compilation of newspaper publications and articles by and about Senator Adegbenga Kaka. The third section is further divided into three parts. The first part of this section is devoted to tributes and contributions to the senator on his 50th birthday, exactly 20 years today. The second part provided tributes by the senator himself to his parents and some distinguished mentors. And the final part of this section is devoted to tributes and contributions in honor of the esteemed and visionary senator by family members, his friends, The summary of content. In a very pleasant manner, the book provides very, very viable and actual information of the very illustrious and accomplished Senator Adegbenga Kaka. This 564-page book helps the reader to achieve precision and foster the image of who Senator Adegbenga Sefiu Kaka is.
Thereafter were remarks by the book authors.
As we are still looking forward to more outstanding and landmark achievement from him. Also, we appreciate the tremendous support and encouragement given to us by Senator Adegbenga Sefiu Kaka in the course of writing this book. Our sincere appreciation also goes to the entire Kaka family, particularly the wives and children of the senator.
Pa Chief Ayo Adebanjo, patriarch and Afenifere leader, elder statesman and nationalist, has this to say about Senator Adegbenga Kaka.
Gbenga Kaka is one of the rare politicians in Nigeria. I wish more of him should grow in Nigeria before I die. Sincere, consistent, patriotic, and not self-serving, serving the people with all that he has. I wish you more, more, more years and greater achievement for Nigeria.
The governor of Ogun State, Dapo Abiodun, danced with the celebrant and gave a remarkable speech.
I'm here on behalf of the government and the good people of your great state to felicitate you and join you in thanking Almighty God for 70 successful years on the face of the earth. Your Excellency, you are a former deputy governor. You are a former distinguished member of the Red Chambers. But beyond that, you are a man of impeccable character. You are a principled man. You are an epitome of the Omoluabi ethos. You say what you mean and you mean what you say. And we all know you for that. Regardless of whose ox is God, you say it as it is. Am I correct? These are rare qualities that are subject of admiration and respect. Even those who have reasons to differ with you. Indeed, you are a worthy ambassador of the Omoluabi ethos and the standard of excellence.
Cutting of the birthday cake and toast of the celebrant was a remarkable one. Dr. Chief Fasi Yusuf, friend to the celebrant, also has this to say.
He's a very cerebral politician, highly humble, intelligent, calculating, respectful, knowledgeable, spiritually inclined, and a family man.
Children and well-wishers of the celebrant spoke on his exemplary character.
My father is a much disciplined and devoted person. He's the one who fulfills our needs and wants without any complaints. He shares his own life experience, so we can take the right decisions learning from them, and he teaches us about the importance of time in life and encourages us to Utilize it productively.
My father is a very caring person, is loving, is a doting father, is a trustworthy person, his integrity is top-notch, that I can say. And most of all, is a disciplinarian.
He's a God-fearing man. He's a fearless man. He's dogged. He's honest, straightforward, and will always speak his mind, regardless of fear or favor. And he's a very good family man as well.
A man who is very passionate about his community, a man who is committed to the development of the state, a man who has an all-round knowledge about Ogun State. Above all, a devout Muslim. That's who Alhaji Kaka is.
We were here at 50. We are here at 70. By His grace, we will be here again at 90.
He stands for truth and is a man that his integrity is unquestionable. So for people like him in Ijebu North, and in Ogun State, and in Nigeria, we pray for his longevity of his life. So he celebrates 70, he will celebrate 80, 90, 100, inshallah.
Senator Adegbenga Sefiu Kaka, in a joyful mood, has this to say.
Gracious and wonderful. You can see the attendance in terms of creme la creme of the society, in terms of the grassroots, evidence that one cut across the strata of the society. So I'm grateful to God, I'm grateful to the people.